Orúkọ bàbá kábíyèsí Onígbò of Ìgbóhùn.
Ẹ dákọ̀ wọn.
Bàbá, tí wọ́n bá lẹ̀ lọ mú ìtàn ilẹ̀ Yorùbá wá, ìtàn ilẹ̀ Yorùbá tó jẹ́ the real ìtàn ilẹ̀ Yorùbá, ẹ gbọ́, ìtàn yẹn bá kí Onígbò of Ìgbò ju gbogbo ọba ilẹ̀ Yorùbá mi lọ.
Ah, ẹ tó ti sọ mí, bàbá.
Ah, bó ti rí nìyẹn. Ilẹ̀ Yorùbá tá a wà yìí, gbogbo tẹ́ ẹ bá dọ̀dọ̀ kẹta pé tẹ́ bá pé àwọn ọmọ Oòduà ní gbogbo akọ́lọ́mọ Oòduà o.
Gbogbo akọ́ lọ́mọ Oòduà.
Gbogbo Yorùbá, gbogbo akọ́lọ́mọ Oòduà náà, bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe jẹ́, bàbá?
Tọ̀, gbogbo tí ń jẹ́ gbogbo àwọn tí ń jẹ́ ìran Olúfọ́n Adé, ẹ́n wọ́n ìsọmọ Oòduà. Àwọn aládé sẹ́sẹ́ fún. Bẹ́ẹ̀ ni, àwọn ìlú Ifẹ̀, Ilé Ifẹ̀ tó jẹ́ Ifẹ̀ orírun wa ń sẹ́, àwọn èèyàn kan, àwọn ìran èèyàn kan ti ń ṣe ayé ń bẹ̀ kó Oòduà ò tó dé.
Odùduwà bá wọn kan nílé Ifẹ̀.
Ọba wọn kan bẹ̀ ni nínú àwọn tí wọ́n nílẹ̀ tó Odùduwà bá lè Ifẹ̀, inú wọn ni Onígbò of Ìgbò wà. Onígbò of Ìgbò ní wà.
Tó túmọ̀ sí pé tá a bá sọ̀tàn ilẹ̀ Yorùbá ní òtítọ́ àti lódodo.
Gbogbo àwọn Onígbò of Ìgbò kò lè gbà fọ́ ní láyé táyé tán. Ẹ tún bèèrè lọ́wọ́ tó máa mọ̀ tán lẹ Yorùbá tó yanjú, kò ní gbà. Tó gbọ́ gbàgbé gbà tó di pé ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àkùnfin ní wọ́n kú òun bẹ̀ yẹn, wọ́n sún wájú ni ní padà lọ tẹ̀lé sí náà tẹ̀lé sí. So gbogbo wa tá à ń jẹ́ Yorùbá kọ́ lọ́mọ Oòduà o. Ẹgbẹ́ mi yẹn. So àwọn ọba tí wọ́n dá dúró, tí wọ́n sì mọ ètò yanjú nù tán, tó sì jẹ́ pé orí àti dépò ọba wọn kì í ṣe pé wọ́n lọ fowó rà lọ́dọ̀ ìjọba.
Dandan nìkan dúró ti olóyè.
Wọ́n dúró ti àwọn bàbá wọn.
Àwọn bàbá wọn.
Lára Sunday Igboho. Fún tẹ́ ẹ̀ bá wá gbọ́ ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bẹ̀, ẹ̀yìn ẹ̀yẹ wa, ẹ mẹ́jọba ń jà fún ẹ má sì jọ ẹ̀yà yín lẹ́nu yóò ti rí lórí wọn.
Ẹ̀sìn bàbá.